Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
At last.
Olúwa ní kọ̀kọ̀ tí ẹ̀dá lóun fẹ́ ṣe. Èmi ìbánikẹ́ ìgbọ̀rọ̀ ọba ilẹ̀ ìgbóyè tí ó di fàmí fà tí ó fẹ́ máa mú ohun tí ó di fàmí fà tí ó fẹ́ máa mú okùn ẹ̀mí ẹni dání. Èmi ìfẹ́ ẹ jẹ́ wọn jọba wọn káwọn mọ̀ jẹba wọn bá jọba ayé tó kó jẹ tọ̀run.
Ọkọ mi ọ̀dàlẹ̀, mo ti sọ fún ọ wípé níwọ̀n ìgbà tẹ́lẹ̀ bá wà lórí ètò ilẹ̀ gbọ́ngbọ́n inú ó dúró lẹ́yìn rẹ̀ sórí ọkọ bá ń wò lọ́ọ̀kan tí ẹ ní mo ti ṣèlérí kọ́kọ́ mi. Mo ní níwọ̀n ìgbà tí n bá wà láyé, ẹ̀tọ́ rẹ kò sẹ́ni tí ó fi dùn ọ́. Ilé ìlú bàbá mi ládé yìí. Ayọ̀ká, ìwọ dúró ní àná.
Ọmọ tó kọ́ lọ́sà ìdílé. Kí ló dé tó fi kúrọ́ mọ́? Kí ló dé tó fi kúrọ́ mọ́? Kí ni mo ṣe ẹ wálé? Ṣé mi mo fún Jamiu lẹ́sẹ̀? Èmi mo fọ́ Jamiu lẹ́nu. Kí ló tó sọ pé gan gidi gan? Ṣé mo fọ́ Jamiu lẹ́nu? Ó yá bá a tún sọ fún yín sọ yẹn. Kí ló ṣe Jamiu?
Saheed ló fọ́ Jamiu lẹ́nu.
Ó fa sí orúkọ bó Saheed láṣìírí. Ó yá sọ bó ṣe sọ.
Mo fi orúkọ bo ọ̀rẹ́ wa Saheed láṣìírí. Saheed ló fọ́ Jamiu lẹ́nu.
Báwo ló ṣe fọ́? Ẹ jọ ẹ bá pàtàkì fún Sùwẹ́lì. Ẹ ti rí i pé acting ẹ̀ wọ́n kọ sínú ẹ̀ ni ọlọ́gbìn sínú ẹ̀ ni wàá dàgbà wàá lókìkí dúró wa lọ agbára lọ yàrá jókòó. Long live the king of music, yes, for the great. Ibi tó ti mú rí jáde kò máa ní lè gbé. Long live the king of music, yes, for the great. Ibi tó ti mú rí jáde kò máa ní lè gbé. Long live the king of music, yes, for the great. Ibi tó ti mú rí jáde kò máa ní lè gbé. Long live the king of music, yes, for the great. Ibi tó ti mú rí jáde kò máa ní lè gbé.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.